Ojú episode 6 rèé. Ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ̀lé wa, tí ẹ ń fi ìfẹ́, love, like, share, tí ẹ sì ń comment. Gbogbo dáadáa tẹ̀ ń bẹ Ọlọ́run fún pátá ni yóò tẹ̀ yín lọ́wọ́ láìpẹ́. Ẹ jẹ́ àtúnkà ńlẹ̀. Bí Dr. Kòfowórọlá ṣe kúrò ní ọ̀dọ̀ ìyá ojú tó dé ilé, ó mú fóònù rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó pe ẹnìkan. "Hello, ẹ̀rọ ẹ̀kásán, ẹ jọ̀ọ́, báwo la ṣe lè ríra lọ́la?" Ẹni tọ̀hún dáhùn wípé, "Ah, ọ̀la yẹn mo wà ní off, ṣùgbọ́n mo fẹ́ lọ ibìkan níbi nǹkan bíi aago 4. Ṣé kò sí o, Dr. Kòfowórọlá?" Ẹni tọ̀hún tí Dr. Kòfowórọlá ń bá sọ̀rọ̀ náà ni Dr. Ayọ̀bámi. Dr. Ayọ̀bámi náà jẹ́ ìkan lára àwọn dókítà tó jẹ́ wípé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọpọlọ náà ni òun náà tàbálé lórí. Ohun tó yàn láàyò tí ń ṣe fún odindi bí ọdún 9 tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí rèé. Ṣùgbọ́n ọ̀gá ni òun jẹ́ ní department tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni òun ti ń ṣe iṣẹ́ tiẹ̀. Òun ò lọ ìlú ọba, ṣùgbọ́n ní ti Dr. Kòfowórọlá, òun ti lọ ìlú ọba tipẹ́. Ibẹ̀ ló ti ń ṣe iṣẹ́ kó tó di pé kọ̀ wálé ráńpẹ́. Ó fẹ́ padà lọ́sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ Ọjọ́bọ̀. Báyìí ni àwọn méjì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Dr. Ayọ̀bámi sọ fún Dr. Kòfowórọlá wípé ṣùgbọ́n tó bá di bí aago 10 lọ́la, ṣe a lè sáré ríra? Dr. Kòfowórọlá ní kò burú. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́ ní aago 9 ní Dr. Kòfowórọlá ti mú fóònù, ó pe ìyá ojú. Ó ní àsìkò tá a máa dọ́dọ̀ yín lónìí mi tí mọ̀, ṣùgbọ́n kó tó di pé a dé, a ó ti pè yín pé à ń bọ̀. Inú ìyá ojú dùn, ó kí dókítà yìí dáadáa. Lẹ́yìn náà, Dr. Kòfowórọlá gbé ọkọ̀, ó di ilé Dr. Ayọ̀bámi. Lẹ́yìn tí àwọn méjì ríra, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Dr. Kòfowórọlá sọ fún dókítà ọ̀rẹ́ rẹ̀ wípé ṣé o mọ̀ wípé mo ti ní i lọ́kàn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún láti máa ran àwọn ọmọ tàbí àwọn èèyàn lọ́wọ́? Ó ní foundation títí ń bẹ lórí ẹ̀mí mi, ṣùgbọ́n ààyè kò tí ì gbà mí láti ṣe ni, ṣùgbọ́n mi ìwá ní fi eléyìí tí mo rí sílẹ̀. Dr. Ayọ̀bámi ní Kòfó, kí ló ṣẹlẹ̀? Dr. Kòfowórọlá ní sórí ọmọ tí mò ń sọ yìí, ó ní arábìnrin kan tí máa ń bá mi ránṣọ. Tí n bá ti dé sí Nàìjíríà bẹ́ẹ̀, òun ló máa bá mi ránṣọ. Ó bá mi ra gbogbo nǹkan tí mo bá fẹ́ rán àti èyí tí mo fẹ́ rán fún àwọn ọmọ mi pàápàá, máa ń kọ̀ fún ní measurement ní adẹ̀rùn. Ṣọ́ọ̀bù rẹ̀ tó ti ń lò níbì kan rí ni mo ti máa ń bá tó máa ń bá mi rán aṣọ. Lẹ́yìn tó tún kúrò bẹ́ẹ̀ náà, mo pè lórí fóònù, ó sọ ibi tó wà fún mi. Dr. Ayọ̀bámi ní mò ń gbọ́. Dr. Kòfowórọlá tẹ̀síwájú ní bí mo ṣáà ṣe débẹ̀ tí mo rí ọmọ yìí, ìrí tí mo rí ọmọ yìí, ó jọ wípé ọmọ náà nílò ìrànlọ́wọ́. Nígbà mo wá tọpinpin, mo wá rí i wípé lóòótọ́ lóòótọ́ ó nílò ìrànlọ́wọ́ wa. Ọmọ yìí, ohun tó ń dà á láàmú jọ wípé ọpọlọ rẹ̀ ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Nínú ohun tí mo gbọ́ náà ni wípé ó jẹ́ ọmọ kan tó jẹ́ fáfá, tó sì mọ̀wé, tó sì ní ìrètí ọjọ́ ọ̀la nínú ara rẹ̀. Bàbá rẹ̀ tó dolóògbé pàápàá kò fi ọ̀rọ̀ ọmọ náà ṣeré. Àsìkò tí Dr. Kòfowórọlá ní bàbá rẹ̀ jáde láyé báyìí, kí ni Dr. Ayọ̀bámi gbọ́? Omi jáde lójú rẹ̀. Ó ní, "Ha ha, mo mọ ohun tí irú nǹkan báyìí jẹ́. Nígbà tó kọ mi kú, mo mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi pẹ̀lú pé mo níṣẹ́ lọ́wọ́, mo ní ohun táwọn ọmọ mi lè fi lọ ilé ẹ̀kọ́. Ó máa ṣe o." Dr. Kòfowórọlá tẹ̀síwájú, oníṣẹ́ orí ìdí tá a gbọ́dọ̀ fi ran ọmọ yìí lọ́wọ́ lélẹ̀. Mo béèrè lọ́wọ́ àwọn òbí rẹ̀ wípé kí ló dé tí wọ́n fi sí ibi tí wọ́n ti ń kọ́ iṣẹ́. Ìyá rẹ̀ àti àbúrò bàbá rẹ̀ ní kò rántí nǹkan kan mọ́. Ó sì jọmọ tó jẹ́ pé ńgbà tó wà nílé ẹ̀kọ́, ipò kíní ni látìgbà tó ti wà ní ọmọ ọdún 6. Wọ́n ní ìdánwò kan ni wọ́n fẹ́ lọ ṣe pàápàá tí wàhálà yìí fi dé. Dókítà Ayọ̀bámi ní, ha, níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ kínní báyìí? Dókítà Kòfowórọlá ní ohun tí mo fẹ́ ká ṣe fún náà ni wípé ká mú kúrò ní àgbègbè ibi tó wà. Dókítà Ayọ̀bámi ní, ah, mi ì lè gba ọmọ yìí sílé o. Mo dẹ̀ mọ̀ wípé ìwọ náà dẹ̀rẹ̀ ó máa tó padà sílùú ọba. Dókítà Kòfowórọlá wá ń sọ fún Dókítà Ayọ̀bámi wípé ohun tó wù mí láti ṣe, iléèwé kan tí wọ́n ní hostel, ibẹ̀ ló wù mí kí n fi ọmọ yẹn sí. Ó dẹ̀ mọ̀ wípé hostel tí àwọn ọmọ títì ẹ̀ wà, ìwọ náà ṣàlàyé fún mi nípa bí iléèwé náà ṣe dáa. Irú hostel tó o bá fẹ́ kọ́mọ ẹ wà, o fẹ́ kọ́mọ ẹ dá wà ní yàrá kan, kó lẹ́nìkan tí ó máa wà pẹ̀lú ẹ̀, o fẹ́ kó wọ́n jẹ́ méjì nínú yàrá, kó ní ẹnìkan tó ń pè ní matron tó máa ń tọ́jú àwọn ọmọ, irú ẹ̀ gan ni mo fẹ́ fún ọmọ ẹ̀. Ah, Dókítà Ayọ̀bámi ní owó yẹn máa wọ́n, báwo ló ṣe fẹ́ ṣe é? Dókítà Kòfowórọlá ní wò ó, mi ì mọ bó ṣe lílẹ̀ mímí orí ẹ̀mí mi báyìí ni ọ̀rọ̀ ọmọ yìí wà. Tí n bá yanjú ẹ̀, inú mi á dùn. Mi ò sì fẹ́ kó pẹ́. Ṣùgbọ́n pé Ọ̀sẹ̀ tó ń bọ̀ ni máa padà sí ìlú ọba. Nígbà tí dán báyìí, jámájámá iṣẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. Dr. Abami ní bí iṣẹ́ ọ̀pẹ ni ẹnìkan ọ̀pẹ́ṣẹ́. Báyìí ni àmì ìṣègbéra ó di ilé ìyá ojú. Ìyá ojú pàápàá ti ń nírètí wọn ti wágówágó, aago 12 ti kọjá. Nígbà tí aago 12 kọjá ìṣẹ́jú 15 ní Dr. Kòfó àti Dr. Ayọ̀bámi dé ilé àwọn ìyá ojú. Wọ́n bá ojú, wọ́n bá ìyá rẹ̀, wọ́n sì tún bá àbúrò bàbá rẹ̀. Àwọn méjèèjì dìde, wọn kí wọn dáadáa. Ojú sáà ń wò bí ṣe mọ́ ń wò. Dr. Kòfó súnmọ́ ojú fúnra rẹ̀, ó fa ọmọ náà mọ́ra. Ó ní, "Báwo ni lónìí? Ṣe inú ẹ dùn?" Ọmọ náà dáhùn ráńpẹ́. Dókítà Abámi náà súnmọ́ ọmọ náà, ó fà á mọ́ra. Gbogbo wọn jókòó, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yìí lọ, ojú ṣàkọ́ ń wò náà níbi ṣe mọ́ ń wò. Ìyá rẹ̀ ní, "Ah, dókítà, ilé ìtẹ̀sọ́ yìí má dùn mọ́ mi o." Lẹ́yìn tí dókítà Kòfó sọ wípé, ẹ wò, ohun tá a nílò wípé ọmọ yìí a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe fún ni pé agbègbè tó wà yìí, ẹ jẹ́ á mú kúrò ńbẹ̀. Tá a bá mú kúrò lágbègbè yìí, á fi sílé ẹ̀kọ́ tó dáa, á rí wípé àwọn tó máa máa bójútó máa wà ńbẹ̀. Lẹ́yìn náà, wọ́n máa dá a padà sí bí ìgbà tó jẹ́ pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kàwé láti ìwé alákọ̀ọ́kọ́ ọdún àkọ́kọ́, ìyẹn primary one, lọ́mọ tó jẹ́ wípé ó ti wà ní JSS. Ìyá rẹ̀ ní tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, iṣẹ́ tiyín ni, àwa ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n ká tiẹ̀ rí i pé padà sí pé kó tiẹ̀ lè kàwé yìí náà ni, kó tiẹ̀ lè kọrúkọ ẹ̀ báyìí, kò lè dákọ́. Dókítà ní ẹ mọ́ ṣe yọ̀nà, àwọn oògùn tó máa fún un, gbogbo ẹ̀ pátá làwa máa ṣètò ẹ̀. A kò fẹ́ kẹ́ ẹ bá wa kọwọ́ síwèé wípé ohun tá a fẹ́ ṣe yìí ó tẹ́ yín lọ́rùn. Ah, báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìyá tí ń ṣe ìyá ojú àti àbúrò bàbá rẹ̀ sáré dìde, wọn lọ mú ìwé kan. Dókítà ní rárá, ẹ ní sùúrù, lọ́ọ̀yà kan máa wá, mo sì fẹ́ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa wá lọ́ọ̀yà náà, á fún un lówó, ó wà láàrin ìwà ń bí, kó wá fi ọ̀rọ̀ tá a sọ yìí kó fìdí rẹ̀ múlẹ̀. Ìyá ojú ní ń mọ lọ́ọ̀yà kankan. Àsìkò tí bàbá ojú kú náà, lọ́ọ̀yà kan ló bá wa gbà wípé ká lè bá ìjọba fà á, àwọn tó ní kọ̀ǹténà tó ṣubú pa ọkọ mi lọ́dún náà lọ́hùn, ṣùgbọ́n àròwó fún un. Àbúrò àbá ojú ní mo sì ní nọ́mbà lọ́ọ̀yà náà. Báyìí ni wọ́n ṣe pè lọ́ọ̀yà yìí, ṣùgbọ́n lọ́ọ̀yà yìí lòun ò sí láyè gbé, òun á pe ẹnìkan tí yóò wá bá wọn. Láàárín bíi 30 ìṣẹ́jú, lọ́ọ̀yà yìí dé. Lẹ́yìn tó dé, gbogbo ohun tí wọ́n ní kó ṣe, wọ́n kọ sílẹ̀, ó lọ táìpù ẹ̀ wá, wọ́n padà wá, oníkálukú bu ọwọ́ lù ú. Ìyá ojú mú tiẹ̀ lọ́wọ́, lọ́ọ̀yà mú tiẹ̀ lọ́wọ́, àbúrò bàbá ojú mú tiẹ̀ lọ́wọ́, Dr. Ayọ̀bámi àti dókítà tí ń ṣe Kòfowórọlá náà mú tiẹ̀ lọ́wọ́. Lẹ́yìn tí wọ́n ṣe eléyìí tán tọ́, báyìí ni Dr. Ayọ̀bámi àti Dr. Kòfó ṣe gbé àwọn mẹ́ẹ̀ta sínú ọkọ̀, ìyẹn ìyá ojú, àbúrò bàbá rẹ̀ àti ojú fúnra rẹ̀, ni wọ́n gba ilé ìwòsàn lọ. Lẹ́yìn tí wọ́n dé ilé ìwòsàn, wọ́n ṣe àwọn àyẹ̀wò lóríṣiríṣi fún ojú. Kódà wọn ò parí àwọn àyẹ̀wò yìí. Nígbà tó di nǹkan bíi aago 6, dókítà Kòfó fún ìyá ojú ní 50,000 wípé kó lọ ra àwọn oúnjẹ báyìí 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 fún ọmọ ẹ̀ láti sìn lọ, ó sì jẹ́ kọ́mọ náà wà ní àkàtà rẹ̀, kó má jẹ́ kó lọ ibì kankan mọ́ lásìkò yìí, kó máa jẹ́ kó máa gbọ́ àwọn ọ̀rọ̀ ìdùnnú léraléraléra, kó wá padà wá ní ọjọ́ kejì láti wá parí àwọn àyẹ̀wò tí wọ́n ń ṣe fún un. Àwọn àyẹ̀wò yìí ni láti jẹ́ kí dókítà Kòfó àti dókítà Ayọ̀bámi mọ ibi tí ọ̀rọ̀ ọmọ náà dé nínú ọpọlọ rẹ̀. Nígbà tó di ọjọ́ kejì, ní kíákíá, àti ìyá tí ń ṣe ìyá ojú àtàbúrò bàbá rẹ̀, wọ́n sáré ó di ilé ìwòsàn yìí láti lọ parí àyẹ̀wò tí wọ́n bẹ̀rẹ̀ ní àná. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n tún kù sí, wọ́n ń ṣe lọ́tún, bí wọ́n ṣe ń lọ bí ni wọ́n lọ bí ni wọ́n lọ bí. Àsìkò tí à ń sọ yìí, Dr. Ayọ̀bámi ti padà sẹ́nu iṣẹ́ tiẹ̀, ṣùgbọ́n Dr. Kòfó ń pè wọ́n, ń bolẹ̀ bá adé, ń bolẹ̀ bá adé. Lẹ́yìn tí wọ́n parí gbogbo àyẹ̀wò yìí, wọ́n ní lẹ́yìn ọ̀sẹ̀ 2 ní àwọn èsì kan á jáde. Eléyìí ni ò fún Dr. Kòfó ní àǹfààní láti rí i wípé òun tẹ̀lé ọmọ yìí dé ilé ẹ̀kọ́ níbi tó fẹ́ mú un lọ. Ṣùgbọ́n lẹ́yìn tí Dr. Kòfó padà sí ìlú ọba, Dr. Ayọ̀bámi bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn iṣẹ́ yìí. Èyí tí ò lè tẹ̀lé wọn lọ, yóò fún wọn lówó. Ṣùgbọ́n nígbà tí gbogbo àyẹ̀wò yìí jáde, ìkan nínú àwọn àyẹ̀wò yìí jẹ́ ohun tó fún Dr. Kòfó àti Dr. Ayọ̀bámi ní ìrètí wípé ẹlẹ́dẹ̀ ọmọ yìí ó dọ́yọ̀ oje, ariwo ẹ̀ ní yóò pọ̀, léyìí tó jẹ́ wípé ìrètí sì ń bẹ lórí ohun tó ń ṣe yìí, sùúrù ló gbà. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ètò pé kí ọmọ yìí lọ sí ilé ẹ̀kọ́. Gbogbo oògùn tó sì yẹ kí wọ́n fún un, àwọn oògùn oríṣiríṣi ẹlẹ́gbẹ̀rún lọ́nà 100 bẹ́ńbẹ́, tó sì jẹ́ pé oṣù kan péré ni yóò fi lò ó. Áńgẹ́lì ojú tí ń ṣe Dr. Kòfowórọlá, ó bẹ̀rẹ̀ sí ní fi owó ránṣẹ́ kí wọ́n máa ra oògùn yìí fún un. Lẹ́yìn bí oṣù kan tí gbogbo rọ̀tìrọ̀tì yìí ti ń lọ, tí Dr. Kòfó ti padà, tí dókítà ọ̀rẹ́ rẹ̀ náà ti ń ṣe ojúṣe rẹ̀, ó ń ṣojú ó ń ṣẹ̀yìn, kí ló wá ṣẹlẹ̀? Ẹ tẹ̀síwájú sí apá keje, episode 7, ìtàn Ojú Àṣẹ̀ṣẹ̀ Mẹ́yẹ Bọ̀ Lápò ni. Ẹ wá dákun, like, share àti comment orí episode 5 yìí kéré o. Ẹ̀yin lẹ́ni ká máa fún yín back to back, àti wá ṣetán àti máa fún yín back to back. Ẹ jẹ́ kí like àti share orí episode 6 yìí ó pọ̀. Ẹ jẹ́ kí view orí ẹ̀ náà ó pọ̀, kórí ba lè wúwa, ká ba lè sáré ti episode 7 síta. Ó ti fẹ́ẹ̀ jiná lágbára Ọlọ́run, a ó premiere. Ẹ̀yin náà ẹ wúwa lórí náà. Ẹ ṣé o, a nífẹ̀ẹ́ yín.